Bí ó ṣe kù dẹ̀dẹ̀ bíi ọ̀sẹ̀ 3 sí ìdìbò ààrẹ ní orílẹ̀-èdè yìí, àwọn tó lè kàn, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ òṣèlú, ti ń ṣe ohun gbogbo tí ó yẹ láti ṣe ìpalẹ̀mọ́ tí ó péye kí wọ́n bá lè ṣe àṣeyọrí ní gbogbo ìpele. Èyí ló fà á tí ẹgbẹ́ òṣèlú yìí ní àpapọ̀ ilẹ̀ wa, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, tí alága ẹgbẹ́ náà lápapọ̀ ilẹ̀ wa, Ralph Nwosu, ṣojú rẹ̀, tí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ààrẹ ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀, nígbà tí ó ń kí àwọn àlejò rẹ̀ káàbọ̀ kó tó di pé ó bọ́ sí ìpàdé ẹ̀yìn yẹ̀wò pẹ̀lú wọn, sọ pé àkókò ìbò jẹ́ àkókò tí àgbáyé ti ń bójú wò nípa ìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ṣe pàtàkì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tó lè kàn láti ṣe kó yanjú, kó sì yarí sí àlàáfíà àti ìyọrísí rere. Alága ìgbìmọ̀ afúnṣọ́ ti ẹgbẹ́ òṣèlú náà, Mani Ibrahim, àti adíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú náà tẹ́lẹ̀, Chukwuka Monye, sọ pé pàtàkì ìdí tí àwọn fi ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà ní láti mu nínú omi ọgbọ́n rẹ̀ àti fún gbígba ìtọ́nà, pàápàá jùlọ bí àkókò ìdìbò èyí tí ó ṣe pàtàkì tí ó ń súnmọ́lé. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ẹ̀yìn yẹ̀wò pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, ẹgbẹ́ òṣèlú ọ̀hún sọ pé àwọn ìtọ́nà àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ yóò mú kí ẹgbẹ́ náà lè mọ ohun tí wọn yóò ṣe nínú ojúnà láti ṣe ètò ìpalẹ̀mọ́ tí ó péye fún ìdìbò tí ó ń bọ̀ náà.